Ẹ kú déédéé ìwòyí. Ní ẹnujọ́ mẹ́ta yìí ní olórin kan ó lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní iléeṣẹ́ elétò agbóhùnsáfẹ́fẹ́. Ní ẹni tó ń béèrè ìbéèrè ó wá ní, nígbà tẹ́ ò wọlé ọkọ. Àlejò yẹn wá ní òun ò wọlé ọkọ, òun fẹ́ ọkọ ni, òun ti fẹ́ ọkọ, òun ò wọlé ọkọ, òun wà ní ilé ọkọ, ọkọ náà wà nílé òun. Èmi gangan mo rí àkàálẹ̀ yẹn, mo sì gbọ́, mo kúrò ńbẹ̀. Ni mo bá jókòó jẹ́jẹ́ mi o, lẹ́nìkan bá ní, torí olórin tá à ń sọ yìí, olórin tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ dáadáa, lẹ́nìkan bá ní, olórin báyìí báyìí báyìí, ó ní òun ti kúrò nílé ọkọ, ó lóun ti kúrò nílé ọkọ, pé òun ò sí nílé ọkọ, pé ọkọ òun ò treat òun dáadáa. Mo ní, èmi gbọ́ fídíò yẹn, nǹkan tẹ́mi gbọ́ kọ́ nìyẹn o, nǹkan báyìí báyìí lèmi gbọ́. Nǹkan tẹ́mi gbọ́ ni pé olórin yẹn sọ wípé òun ò sí nílé ọkọ, òun wà nílé ọkọ yẹn, ọkọ yẹn náà wà nílé òun, òun ti fẹ́ ọkọ, òun ò kó lé ọkọ. Mo ní nǹkan tó jọ ní etí mi nìyẹn. Ìtumọ̀ tó sì ní lọ́kàn tèmi, mo wá tún go ahead, mo tẹ̀síwájú láti ṣe alábàápín ìtumọ̀ tí gbólóhùn wọ̀nyẹn ní lọ́kàn tèmi. Ẹni yẹn náà wá tún rí fídíò yẹn, ẹni yẹn wá tún rí fídíò yẹn, etí tí ẹni tó kọ́kọ́ report ẹ̀ fi gbọ́ lé ẹni tó wá tún gbé sọ fẹ́mi yẹn náà fi gbọ́. Wọ́n ní àní mo gbọ́ kíní yẹn sẹ́ pé ẹni yẹn ò sọ pé òun àtọkọ òun jà sẹ́, kì í ṣe nǹkan tí mo gbọ́ nìyẹn. A dẹ̀ fi yẹn lẹ̀gbẹ́. Ó wá ní platform kan tó jẹ́ pé mo jẹ́ admin níbẹ̀. Mo bá rí i pé somebody lára àwọn tó manage platform yẹn, ó bá post fídíò yẹn, ibi pé mi ò sí nílé ọkọ yẹn náà ṣàdẹ̀ǹgé, ibẹ̀ ni ó catch attention many people pé ó mà lóun ò sí nílé ọkọ. Ibẹ̀ náà lẹ́ni yẹn tún gé tó lọ gbé sórí platform yẹn. Mo wá ní mo sì fẹ́ sọ̀rọ̀ nípa kí ni pé ó ń jẹ́ pé èèyàn wọlé ọkọ àbí èèyàn ò wọlé ọkọ, pé ṣùgbọ́n torí pé mi ò ráyè sọ ní administrator yẹn kò mọ position mi on that submission, pé ká ní mo ti ṣe fídíò yẹn tí administrator yẹn ti rí position mi on that submission, bóyá ìbá má tún máa bá wọn propagate àárín ibi tẹ́ni yẹn sọ pé òun ti kọ́kọ́ yẹn tán, ti àárín ibi tí wọ́n interpret pé ẹni yẹn sọ pé òun kọ̀ọ̀kan, bóyá ìbá tún máa bá wọn spread ẹ̀ káàkiri. Torí ẹ̀ ni mo ṣe wá, and I hope I have enough time to submit totally all that I feel, my entire feeling about the interview and the submissions and the reactions. Àwọn àgbàlagbà wọ́n bọ̀, wọ́n ní orí lobìnrin ń bá relé ọkọ, kì í ṣe ẹwà. Ní èdè Èkìtì, wọ́n á ní orí náà bá iyún lé ọkọ, ọ̀nbẹ wá iyún. Nǹkan tí wọ́n dẹ̀ ń sọ níbẹ̀ yẹn ni wípé àwọn tí wọ́n bá fẹ́ ọkọ, tí ọkọ yẹn tó ọkọ, tó ti kọ́lé, tó ti káàsẹ̀, tó ti kẹ́rù, tó ti kẹ́rù wọbẹ̀, àti lílò àti jíjẹ àti àwọn tó máa tún sìn ìyàwó yẹn tí wọ́n á máa jíṣẹ́, tí wọ́n Tá máa dúró tì í, tí wọ́n máa sìn ín. Bẹ́ẹ̀ ni ọkọ yẹn tí ó ti yí ká. Kì í ṣe pé bóyá tíyàn bá fẹ́yàwó ní ìsìn, kíákíá ni onítọ̀hún máa di olówó, ṣùgbọ́n tó bá wá láti inú agbo ilé ńlá, kò sígbà tí kò ní máa rí àwọn olùsìn fà wá tí wọ́n á máa ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ tí ìyàwó bá ń rẹ́lá, tí wọ́n á bá lági, tí wọ́n á bá lọ oko lọ gbéṣu wálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá bọ́ sírú ibi tí gbogbo yẹn ti pé, tó ti wà ńlẹ̀, tó kàn jẹ́ pé ó kàn bọ́ síbi, ó kàn gbá yìn bí ìranu ṣúgà ni. Kódà ẹlòmíì, yàtọ̀ sí pé ọkọ tó fẹ́ gangan, ìran yẹn, wọ́n ní orúkọ tí ó máa fi ṣílẹ̀kùn pé ìyàwó wọn nílé ibi báyìí ni, ìyàwó wọn nílé ibi báyìí ni, tí ó tún máa fi orúkọ ẹbí yẹn gan ṣílẹ̀kùn, á máa fi orúkọ ẹbí yẹn lọ́lá. Irú àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé nínú ayé iná ni wọ́n á rìn kó irú ọkọ bẹ́ẹ̀ àti irú ìran bẹ́ẹ̀. Nínú ayé kan náà làwọn kan wà tó jẹ́ pé bí ìgbà tí èèyàn kàgbákò, tó kàgbákò ìbánidọ́rẹ̀ẹ́, kàgbákò ìbániṣepọ̀ ni, tó máa bọ́ há, tí ò ní lè, kò sí gbádùn bẹ́ẹ̀, iwájú ò sì ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Nínú ayé kan náà làwọn kan tún wà tó jẹ́ pé àwòrán méjì tá a yà á lẹ̀ yẹn, àárín méjì làwọn wà. Wọn ò bọ́ sí ibi tí wọ́n ti mọ gbáyùn bí èèrà inú ṣúgà, bẹ́ẹ̀ ni wọn ò bọ́ síbi tó dàbí ẹ̀wọ̀n tó nira, tó le koko. Wọn ò bọ́ síbẹ̀, àárín méjì náà wà. Kí wá nìdí tó fi rí bẹ́ẹ̀ fún lágbájá, tó tún rí bá míì fún tàmẹ̀dò, tó wá tún rí bá míì fún làkàṣègbè? Òun ni àwọn àgbàlagbà wọ́n rò ó, wọ́n rò ó, wọn ò lè fẹnu kò síbì kan pé àwọn ìdí báyìí ní pàtó ló ń fà á, torí tí ìdí kan bá fa bí ẹnìkan ṣe ń rìn ìrìn ẹ̀, bí ẹni yẹn ṣe rìn gan-an ní pàtó, ẹlòmíà rìn tiẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ ní já síbi tó já sí. Torí ẹ̀ làwọn àgbàlagbà fi wá máa wò ó pé orí ni, orí ni wọ́n ń bá relé ọkọ, wọn kì í bẹ́ wà lọ. Orí ni. Ní ayé òde òní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló jẹ́ pé àwọn lọ́wọ́ wọn gbé sókè ju tọkọ wọn lọ. Àwọn ni wọ́n ní ìràwọ̀, àwọn ni wọ́n lówó, àwọn ni wọ́n lọ́lá, àwọn ni wọ́n mọ̀yàn, àwọn ni kódà níbòmí àwọn ni wọ́n ní ọgbọ́n táwọn méjèèjì fi ń gbé ayé tó yàtọ̀ sí tìgbà kan. Kí wá nìdí tá a máa fi gbọ́rú gbólóhùn yẹn pé mo fẹ́ ọkọ ni, mi ò wọlé ọkọ, mo wà nílé, òun náà wà nílé mi? Ọ̀rọ̀ yẹn lóyún, ọ̀rọ̀ yẹn lóyún, ṣùgbọ́n ibi oyún tó níyẹn, ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tá ń lọ kọ́tẹ́bí fẹ́ túmọ̀ pé èèyàn wà nílé ọkọ, mo fẹ́ túmọ̀ ẹ̀. Ní ìbílẹ̀ wa, tí wọ́n bá ń ṣe ìyàwó, wọ́n á ní àwọn ẹbí ọkọ tí wọ́n bá dé, wọ́n á ní ilé àwádùn, ọkọ ní lọ́tà, ọkọ ní lọ́tà. Ilé tí wọ́n ń sọ yẹn kì í ṣe nọ́mbà 15 Bódìjà Street àbí nọ́mbà 12 Mọ́kọ́lá, kì í ṣe ilé yẹn ni wọ́n ń sọ. Tàbí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, tí wọ́n wá pe àwọn àgbàlagbà tí wọ́n jẹ ìṣẹ́bì pé ẹ wá dá sí i, tí ọkọ sọ tiẹ̀, ìyàwó sọ tiẹ̀, tí ẹ̀gbọ́n ọkọ kan àbábúrò ọkọ kan tó wá ní kóun náà dá sí i, tó wá ní, "Àǹtí Sueba, ẹ̀yin náà mọ̀ pé látìgbà tẹ́ ti wọlé wa, tó máa ń sọ pé kẹ́ ẹ mú ẹni tó nífẹ̀ẹ́ yín wá, èmi ni." Ṣé ẹ mọ̀ pé kì í ṣe pé Sueba tó jẹ́ ìyàwó àti ẹ̀gbọ́n àbúrò àbí àbúrò ọkọ rẹ̀ tó sọ̀rọ̀ yẹn, tó ní látìgbà tẹ́ ti wọlé wa yẹn, kì í ṣe pé wọ́n jọ ń wọlé kan náà sùn.
Kì í pé wọ́n jọ ń wọlé kan náà sùn, pé ilé kan náà ni wọ́n ń gbé. Ilé wa tó ń sọ yẹn kì í ṣe pé ilé tẹ́ ẹ ti ń sùn, tẹ́ ẹ ti ń jí láàárọ̀ jáde lọ ṣiṣẹ́ òòjọ́ yín. Nítorí náà, tó máa ń sọ wípé èèyàn wọlé ọkọ, ìjọ́ kan lèèyàn máa ń wọlé ọkọ. Kódà nígbà míì téèyàn bá fẹ́ wọlé ọkọ, níjọ́ tán bá mú ẹ wá yẹn pé ẹni yìí ó wọlé ọkọ yẹn, ó lè má jẹ́bi tẹ́ ẹ máa gbé lẹ́yìn ìgbéyàwó yín ni wọ́n á mú ẹ wọ̀ níjọ́ yẹn tí wọ́n á ti bomi sí ẹ lẹ́sẹ̀, ó wọlé ọkọ náà nìyẹn. Ó lè jẹ́ ilé ẹ̀gbọ́n ọkọ rẹ àbí àbúrò bàbá rẹ àbí ẹ̀gbọ́n, ó lè jẹ́ ilé ẹ̀gbọ́n ọkọ tàbí ilé àbúrò bàbá ọkọ àbí ilé ẹ̀gbọ́n bàbá ọkọ tó wà nílùú bí ẹ ti ṣèyàwó ni wọ́n á mú ẹ wọ̀ lálẹ́ ẹjọ́ yẹn tí wọ́n á ti gbàlejò yín, kẹ́ tí wọ́n á máa rìnrìn àjò yín lọ. Ó wọlé ọkọ náà nìyẹn. Kódà kó jẹ́ pé lẹ́yìn tí wọ́n mú ẹ wọlé yẹn lálẹ́ ọjọ́ yẹn, ìwọ àtọkọ ẹ gan ò níbi tẹ́ ẹ̀ ń lọ, bóyá ẹ ṣẹ̀ fẹ́ lọ jọ bẹ̀rẹ̀ ilé, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ wówó tẹ́ máa fi gbalé, bóyá ẹ ṣẹ̀ fẹ́ lọ jọ bẹ̀rẹ̀, bóyá orí ìrìn gan lẹ́tì ẹ̀ wá, bóyá adventurers ní, bóyá àwọn tó ń ṣe geographic adventure ní, tẹ́ ń wo ẹran wo ló wà níbì kan, ẹran wo ló máa níwò méjì, àwọn tó wà ní Nat Geo Adventure Channel yẹn, bóyá irú ìrìn yẹn gan lẹ máa gbé, bóyá Sahara Desert lẹ ń lọ, whatever, ìbájọ́ orí ìrìn lẹ ti ń ṣègbè ayé yìí, tẹ́jọ́ ń rìnrìn àjò yẹn lọ, ó ti wọlé ọkọ náà nìyẹn. Tọ́ máa ẹ bá wo táwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé nǹkan wọlé yá, ẹran àwọn mùsùlùmí náà ló wọlé yá, pé ó wọlé yá yẹn, kì í ṣe pé bóyá iléyá yẹn jẹ́ a physical structure tí wọ́n gbélẹ̀ tí ẹran yẹn á wá wọnú ẹ̀. Nítorí náà, tí nígbà kan ó ní olórin àbí eléré tíátà kan, gbogbo èèyàn ló mọ̀ yìí pé ọwọ́ rẹ̀ ti gbé sókè kó tó wá fẹ́ olórin kan tí wọ́n jọ fẹ́ra wọn nígbà yẹn, tí wọ́n jọ wá bíbejì fúnra wọn. Gbogbo èèyàn ló mọ̀. Ṣùgbọ́n nígbà kan, wọ́n tún ilé tí wọ́n ń gbé ṣe, wọ́n renovate ilé yẹn. Arábìnrin yẹn wá ṣe tour of the facility. Ibi ìbàyìí ni wọ́n ń sùn sí o, ibi ìbàyìí ni wọ́n ti ń sùn oúnjẹ o, ibi yàrá alágbájá rẹ o, ààyè ta mẹ́dọ̀ rẹ o. Ṣùgbọ́n ó ní gbogbo ilé lòun ti fi hàn yín yẹn o, àfi yàrá Mr. Rashidi o. Ó ti sọ pé kán má fi gbogbo ilé wọn yan o. Gbogbo yẹn mọ̀ pé arábìnrin yẹn ló nílé, torí gbàgbẹ́yìn ò tiẹ̀ mọ́ ń gbà yẹn. Ńgbà tó yá náà, àmẹ́ tó jáde, ẹnìkan jáde fẹ́nìkan àti mẹ́ni tó jáde fẹ́nìkan. Ó fi hàn, ó ní nígbà yẹn, ó ní àfi ti yàrá o, ó ti pàṣẹ o pé kọ́ má mú yan, kọ́ má fi yàrá òun hàn gbogbogbò. Even though gbogbo èèyàn mọ̀ pé obìnrin yẹn ló ní ilé nígbà yẹn, ṣùgbọ́n ó ń ṣe bí òun fúnra rẹ̀, ó ń bu ọ̀wọ̀ fún ọkùnrin yẹn, ó sì ṣe bí wípé òun lòun wà nílé ẹ̀. Obìnrin yẹn ṣe bí pé òun lòun wà nílé arákùnrin yẹn kó tó di pé jáde tí ẹni tó nílé dúró, tí ẹni tí ò nílé tó jáde. Nítorí náà, tí kì bá ń ṣe yí pé ọ̀rọ̀ pọ̀ níkù tó ń ru tó ń ru, irú ìbéèrè yẹn ti wọlé ọkọ ẹ̀ tí wọlé ọkọ yẹn, kì í ṣe nǹkan tó tí èèyàn ní láti sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, torí pé ẹni tó bá ti fọ́kọ náà ló wọlé ọkọ. Ibikíbi tí ẹ bá ti ṣe lé yẹn náà ni náà ló ti wà nílé ọkọ yẹn. Ibikíbi tẹ́ ẹ bá ìbáṣe orí ìrìn lẹ ti ń ṣe lé yẹn, kódà kẹ́ máa ṣe ilé yẹn lójú àlá. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, aago mi ti ń dún. Hello. Yeah, good morning. Good afternoon. Okay, you can come now. You can come. Okay, I will drop the address for you now. All right, thank you. Ṣẹ́rí, ìpè mi ti ń dún, mo ti débi tí mò ń lọ. Ṣùgbọ́n pé èèyàn wọ ilé ọkọ ni pé o ti fọkọ náà, it's like synonymous with nígbà tẹ́ wá lọ́kọ, nígbà tẹ́ wá wọlé ọkọ, they are synonymous. But ìmọ̀ràn tí mo fẹ́ fi káàdì ètò yìí nílẹ̀ òun ni wípé ẹ̀yin Ọkùnrin ìgbà yìí, ẹ̀yin ọkùnrin ìgbàlódé, ẹ má dorí ayé kodò, ẹ má dorí ayé kodò. Àṣà pé kí ọkùnrin máa kó lọ sí ilé obìnrin kò kí ń padà búyì kún ọkùnrin yẹn, kí ń padà búyì kún ọkùnrin yẹn kọkùnrin máa kó lọ lé obìnrin. Tí ọkùnrin bá lé ìyàwó rẹ̀ jáde nílé, gbogbo ayé á mọ̀ pé kán lọ bá bẹ̀bẹ̀, kán lọ bá ṣìpẹ̀, kán lọ bá wọn dá sí. Ṣùgbọ́n tí obìnrin bá lé ọkọ ẹ̀ jáde nílé, kódà á ti ọkùnrin yẹn lẹ́nu láti sọ pé ẹ wá bá mi bẹ̀ ìyàwó mi o, ó ti lé mi jáde nílé o. Á tì í lẹ́nu, kò ní ṣe é sọ, á máa dá jìyà, á máa dá pa ẹ̀dùn yẹn mọ́ra ni. Ó dẹ̀ máa jẹ́ kí ọkàn ẹ̀ gbọgbẹ́ tó lè jẹ́ kí èèyàn ó ṣìṣe. Ìtẹ́lọ́rùn bẹ̀rẹ̀ níbi pé ìyàwó rẹ̀ rèé o, ó ti ṣòwò yè, ó ti ṣòwò jèrè o. Ìyàwó rẹ̀ rèé o, ìràwọ̀ ni o, ó ti ṣe iṣẹ́ débi àmì o, ó sì ní owó lọ́wọ́, ó láṣeyọrí. Òógùn ojú ẹ̀ ó fi ralé, òógùn ojú ẹ̀ ó fi rẹ́ǹtì ilé, òógùn ojú ẹ̀ ó fi kọ́lé. Kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Kò sì ní burú títí kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun tí ń bẹ lọ́run. Tó o bá ti fẹ́ dúró bí orí tí èèyàn á lè proudly sọ pé ilé ẹ̀ ni mo wà, ọ̀dọ̀ ẹ̀ ni mo wà, má ṣaláì níbùdó. Ìyá àdẹ̀tí rírú ẹ̀rí kó tó kan rú generation tiwa yìí. Mo mọ àwọn ìyá tí wọ́n ṣiṣẹ́ débi èrè, tí wọ́n kọ́lé àkọ́gbé, tí wọ́n kọ́lé àkọ́fipawó àkọ́tà, tí ọkọ yẹn á wá. Mo ti sọ̀rọ̀ yìí rí bóyá nígbà ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Abdulrasheed Bello yẹn náà ni mi rántí, mo ti sọ nígbà yẹn. Wọ́n á kọ́lé, wọ́n á ṣiṣẹ́ débi tó lápẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n á mọ̀ pé ẹni tí orí yàn tì mí yìí, ẹni ìmọ́lẹ̀ ni, ìràwọ̀ ni, ẹni ńlá ni, n ò sì fẹ́ paná ògo mọ́ lára, o ò sì bínú sí i. Ṣùgbọ́n àṣìṣe ló máa jẹ́ tó o bá níbùdó, torí ọ̀rọ̀ a máa déwájú dẹjọ́, a sì máa dẹ́yìn dasọ̀. Ibùdó rẹ yẹn, mi ìfẹ́ mọ bó ṣe kéré tó, kódà kó má rówó gbalé yàrá tó ń lò ń lé bàbá rẹ, má kẹ́rù ẹ kúrò ńbẹ̀, kó máa jẹ́ bùdó ẹ. Obìnrin tó bá wá fẹ́ fẹ́ ẹ, bó ti wù kó ga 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 tó, inú ibùdó rẹ yẹn, níjọ́ tí ẹ̀yẹ bá kan lè bàbá rẹ àbí tí ẹ̀yẹ bá bọ́ sí sàkání ẹ̀, ẹ lọ ṣe ní ààyè rẹ. Bóyá o tiẹ̀ ti bímọ kan rí tẹ́lẹ̀ kó tó wá fẹ́ ọlọ́lá oníràwọ̀ yìí, ọmọ yẹn wá dàgbà, ó wá fẹ́ lọ sílé ọkọ. Ibì kan ṣoṣo tó sì ní nínú ayé, òun ní àgbàlá bàbá rẹ, òun ní ta bàbá rẹ, yàrá rẹ, ó sì òun sì ní ibùdó kan tó ní nínú ayé. Ibẹ̀ yẹn ni kẹ́ ẹ ti lọ ṣe. A máa jẹ́ ibùdó tiẹ̀, tẹ́nìkan ò lè gbà lọ́wọ́ ẹ̀, tẹ́nìkan ò lè lé ẹ̀ ń bẹ̀ láíláí. Àwọn ẹ̀yẹ kan máa wà tó máa sọ̀dí sọ́dọ̀ ẹ, tó jẹ́ pé àyè kékeré tó o ní kẹ́ni yẹn tó dé, o ò gbọ́dọ̀ sọnù. Nítòótọ́ tó bá dé àyè tiẹ̀, gbogbo èèyàn mọ̀ pé daddy ti dé, daddy ti dé, daddy ti dé. Òun ló láàyè, òun ló lọ́lá, daddy tí wọ́n á bọ̀wọ̀ fún ẹ. O lè lọ́jọ́ kan, o lè lọ ọ̀sẹ̀ kan. Àti rí àwọn àgbàlagbà tó ń ṣayé wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí kì í bá ti ń ṣèwọ ló ń sanwó fún landlord, ìwọ ló kọ́, ìwọ ló rà á, ibùdó kékeré tó o ní má sọnù, kó má bàa padà dẹni orí títì, wọ́n bá padà dẹni yẹpẹrẹ. Òun náà gbọ́dọ̀ mọ́ lọ́ máa ṣèbà níbẹ̀ yẹn pé ilé bàbá ọkọ mi nìyẹn, a máa ń wà níbẹ̀ ńgbà míì náà. Òun gán tiẹ̀ bọ̀wọ̀ fún ẹ, á mọ̀ pé o ò tiẹ̀ ṣe é lé, o ò ṣe é yẹpẹrẹ, o ò ṣe é yẹpẹrẹ. Tó bá sì jẹ́ pé kódà níjò ní ọba tí kì í ṣe ìṣàkúṣe tó lọ́lá, nǹkan kan ṣẹlẹ̀ láàrin olórí ìgbà náà tíyẹn láti máa sọ pé kódà bẹ́ẹ̀dì tóun fi ń sùn òun lòún rà á, pé àwọn nǹkan tóun bá ń bẹ̀ kò tó ibi tí ẹnu tòun fẹ̀ dé. Bóyá ìwọ ní ìsìn báyìí ó ní mílíọ̀nù 10 lọ́wọ́, ó sì ní ètò fún mílíọ̀nù 10 rẹ̀. Ìyàwó tó wá lọ gbé, ó wá jẹ́ ìyàwó tó fẹ́ sùn bẹ́ẹ̀dì nìkan, ó ní mílíọ̀nù 12.
Ní mílíọ̀nù 12. Ṣe mọ̀ pé kò fẹ́ jọra bẹ́ẹ̀ yẹn? Tó bá di pé nǹkan ò fẹ́ jọra, tó sì jẹ́ pé ìwọ ọkùnrin ló wà ní àkàtà obìnrin, ó padà dẹni orí títì. Má sọ bùdó rẹ nù pé ó fẹ́ ìyàwó tó ní akíkanjú, tó ní àyàn, tó tẹpá mọ́ṣẹ́, tó níràwọ̀, tó mọ̀wò ṣe. Ìwúrí àti ìtanijí ló yẹ kó jẹ́ fún ẹ wípé ah, tó o bá tiẹ̀ lè dé sánmọ̀, kó o máa tiraka àti gorí igi, kó o máa tiraka àti gorí igi, kó má jẹ́ pé ìwọ tó lè tiraka àti gorí igi, ó wá rẹ́nìkan tó gbé ẹgun sánmọ̀ keje, ó wá gbàgbé pé sánmọ̀ keje yìí, ó mọ̀ mọ́ bí wọ́n ṣe ń fọwọ́ fà gun òkè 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 pẹrẹsẹ, ó mọ̀ mọ́ bí wọ́n ṣe ń fọwọ́ fà gungi. Ẹnìkan mà ló fà fún tẹ́jọ lọ sí sánmọ̀ méje. Níjọ́ tẹ́ni yẹn bá tí ò bá tọ́rọ̀ ò bá wọ̀ mọ́, ilẹ̀ tó ti bọ̀ ló máa padà sí. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n fúnra rẹ ló fọwọ́ tàràkà tó kọ́ bí wọ́n ṣe ń gungi, kò sẹ́ni tá a lè já ẹ bọ́lẹ̀ kọjá orí igi, orí igi náà ló dé dúró. Ẹ má sọ bùdó nù torí ẹ ní ìyàwó tí ọwọ́ rẹ̀ gbé pẹ́ẹ́lí ju tiyín lọ. Ẹ má sọ bùdó yín nù. Orílẹ̀ yànyàn síbẹ̀ pé obìnrin yìí ó níràwọ̀, àfi ẹ ṣe áńgẹ́lì lẹ́gbẹ̀ẹ́, á ní ìwúlò tí wọn náà ń gbé wá. Bóun tí ẹ ṣe ń ṣe yẹn, ó lè máa wú ẹ lórí kí wọn náà sọ pé bó tiẹ̀ ṣe one room self contained, kí wọn náà tiẹ̀ kọ́ bí wọ́n ṣe ń tu owó jọ. Ìyàwó rẹ ní òun ló ní race course, òun ló ní airport, òun ló ní gbogbo ẹ̀. Ìwọ náà nínú ayé yìí, ó kọ́ self contained. Ẹni tó bá dẹ̀ ti lè kọ́ self contained, á lè kọ́ one room bed and parlour, one bedroom and parlour. Ẹni bá ti lè kọ́ one bedroom and parlour, á tún lè lálàá àti kọ́ two bedroom. Ìwọ náà máa wà máa tẹ̀síwájú ní bí ìrìn àjò tiẹ̀ bá ṣe fàyè gbà ẹ́. Ayọ̀ ẹ kúrò lóko ẹni tó jẹ́ pé màrí mà jẹ́ nìkan ló wáyé wá ṣe. Ó lè jẹ́ ìdí tọ́lọ́run fi tò yí pọ̀ nìyẹn, pé ìwọ ó lè máa ṣe wúrí àti tanijí fún, ìwọ náà lè máa dáàbò bò ṣe tanijí fún. Ẹ má sọ bùdó nù torí ẹ ráya olówó di bùdó kan mú. Bó ṣe three bedroom flat ló ń gbé nígbà tó fẹ́ ẹ, ibi ní ilé mi ò ṣọmọ kí wọ́n nílé ńlá, wọ́n ní àyè máa bọ̀ jájọ máa lo bí nǹkan tí mo ní tiẹ̀ ní. Kì í rí bẹ́ẹ̀ délẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í rí bẹ́ẹ̀ délẹ̀. Kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Ayálégbé tó sọ mẹ́ ń Kọ́lá wọlé níjọ́ tí onílé bá yarí, tó bá ní kí bàbá Kọ́lá wọlé, Kọ́lá jáde, àtòun àti Kọ́lá wọlé ọmọ rẹ̀ ni wọ́n jọ Kọ́lá jáde o. Nǹkan tí mo ní, my what I have is your own. Three bedroom flat ni mo ní, but mo gbà pé you are a boss lady, you have an empire, you can go and manage your empire. Èmi náà ti ń bá retí ẹ̀ ń bí bóyá iṣẹ́ ò jẹ́ kó kúrò, máa wá sọ́dọ̀ ẹ̀, àjọ lò síbẹ̀ yẹn, but àyè mi rè. When you don't feel like coming, kó wá bẹ nínú three bedroom flat ẹ. Ìyẹn ò ní kẹ́ má jọ. Oríṣiríṣi ìgbéyàwó ló wà nù ayé téèyàn kò dẹ̀ lè sọ pé òun máa yí padà, pé oríṣi kan ló gbọ́dọ̀ wà torí pé oríṣi kan yẹn nìkan lòun gbà pé ó dáa. Bí rí kálukú bá ṣe rìn, ẹ lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, a kì í kéré láyé ara ẹni, a kì í tóbi láyé aláyè. Tó bá lọ wà ní àyè aláyè tí o sì kì í ṣolóyè, ṣùgbọ́n tí wọ́n gbága olóyè fún ẹ, tó wá ń jókòó sí àga olóyè, níjọ́ tẹ́nìkan bá dé, tó bá ní à bàbá olóyè nǹkan wá níta nìyẹn, á ní bàbá olóyè, ta ni bàbá olóyè? Bàbá tí mo máa bá lórí o, wọ́n á ní sẹ́ni tó jókòó síbi ìjọ tẹ̀ wá ẹ̀wọ̀n á ló jókòó síbẹ̀ ni, kì í ṣe olóyè. A kì í kéré láyé ara ẹni, a kì í tóbi láyé aláyè. Ìyẹn fáwọn ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ má gbàgbé orílẹ̀-èdè ń bára ilé ọkọ wọn kì í bẹ́ wà lọ. Tó o bá wá lọ síbi tó o lọ, síbi tó o dé dúró, torí sọ ẹrù kalẹ̀, tí ò bá wá dàbí fẹ́ràn jẹ̀kọ́, Tó wá ń wo àwọn ẹgbẹ́ rẹ̀ tó yẹ pé wọ́n á kàn jòkó, nǹkan á bọ́ pẹ̀tẹ̀ sí wọn látẹ̀sẹ̀ àbí á bọ́ pẹ̀tẹ̀ sí wọn nítan, táwọn á kàn máa wọ́n máa kan jẹ ni bí obì tó gbó, tàbí tí wọ́n á kàn kán tó gbójú sókè, ire ti jábọ́, kán tó gbójú sókè, ìkẹ́ ti sọ̀kalẹ̀. Títí ẹ ò bá rí bẹ́ẹ̀, ìyẹn náà ò sọ pé olórí burúkú ni ẹ́, olórí ire náà sì ni ẹ́. Ó máa fi ọgbọ́n jayé ni, ó máa fi sùúrù lògbà ni. Torí nǹkan ìgbà mo máa ń sọ kíní kan, máa ní arúgbó ilé èèyàn, kódà kan máa fi ìyẹ́ tọ́ mi sí lẹ́nu tó ti ó níbi tó ń dí. Ẹlòmíì tó fi bẹ́ẹ̀ rí ìwúlò rẹ̀, ó lè níbi tó ń dí nínú àyànmọ́ rẹ̀ tó fura. Á tún wọn pàdé o, ó dìgbà.